Ire wọlé wá, mo gba lẹ́tà kan, mo rèsì ayọ̀, mo ròkè mo délé, àdúrà mi gbà ó, ó ti dùn mo faramọ́, àjíǹde ayọ̀. What you gonna do? I'm gonna do, I'm gonna call it sọ́ba òkè. Life is beautiful, it's okay. Jésù ló kórè dé. Ayọ̀mídé. No more trouble, no more sorrow. I no go beg, I no go borrow. Jésù ló kórè dé, kórè dé, kórè dé. Jésù ló kórè dé, kórè dé, akórèdé ni Jésù. Jésù ló kórè dé. Ire ayọ̀ ṣá ló ń jẹ́ tèmi o. Jésù ló kórè dé.
Olúwa, bàbá gba gbogbo ògo sẹ́wọ̀n. Olúwa. Bàbá gba gbogbo ògo sẹ́wọ̀n. Torí pé ìbà ló yẹ ká ṣe fún Elédùmarè, Elédùmarè ọba o, àjùbà lọ́dọ̀ rẹ̀. Ìbà ló yẹ ká ṣe Adámọ̀lẹ́ fún Elédùmarè, màmá bọ́ọ̀lù, Elédùmarè ọba o, àjùbà ìbàṣẹ. Àjùbà lọ́dọ̀ bàbá mímọ́. Àjùbà lọ́dọ̀ bàbá òkè. Àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè. Bàbá o, àjùbà tìbàṣẹ. Oyè ìgbà gbogbo ògo sẹ́wọ̀n. Ó yẹ kó yẹ kọrin. Gbogbo ògo lọ́dí o. Olúwa, torí màmá bọ́lú bàbá. Lórí o Jésù. Tó bá yẹ, Màmá Bọ́lú, ó yá, we worship you, O Lord. Ó yá, thank you, Jesus. We worship you, O Lord. We worship you, O Lord. Bàbá o, mo ní. We worship you, O Lord. Ìjọsìn àwọn torí rẹ̀ dámọ́lẹ́kùn bàbá. Ọlọ́jọ́ ìbí gbèsè lọ bàbá. We worship you, O Lord. Ọlọ́run ó yá. Tó bá rí bẹ́ẹ̀, mo ní kó máa máa pa orin Ọlọ́run mọ́ra o. Mo ní tó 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 tolúwa tolúwa. Àní kò máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Kó máa máa pa orin Ọlọ́run mọ́ra o. Adámọ̀lẹ́kùn Olúwa Olúwa bàṣẹ lóore. Ó yá sọ pé orin hallelujah yóò jíjọ ayọ̀ sí. Orin hallelujah sẹ́. Yóò yóò yóò. Ó yá orin hallelujah lórí tiwantiwa. Adámọ̀lẹ́kùn. Ó yá mo ní orin hallelujah ní. Oníjọ́jọ́jọ́. Ó yá orin hallelujah lórí tiwa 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 tiwa. Àmì jọ́jọ́jọ́. Tó bá rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀. Ó yá ẹni Ọlọ́run ṣe lóore yẹn dà kó lọ́wọ́ yẹn sókè. Ó ṣe ní o, ó ṣe ní o, abẹ́ orí kan o. Ó yá wọ́n nílùú ìṣòlù bẹ́ẹ̀.
Mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́. Ó yá, Olúwa kò ṣe o, Olúwa kò ṣe o. Mo ní Ọlọ́run kò ṣe o, Olúwa kò ṣe rí o. Ó yá, ọlọ́ta yóò ní ọ̀dọ́ o, ayé ò ní ọ̀dọ́, èmi ló láyọ̀ mi o, ìwọ ló láyọ̀ rẹ. Màmá dúdú, adágọ̀ lẹ́nu, ọjà yóò ní ọ̀, ayé ò ní ọ̀dọ́ o, ìwọ ló láyọ̀ rẹ, èmi ló láyọ̀. Tó bá níbẹ̀, èrì wọ́wọ́wọ́ Jésù ní máa sí ọ̀dọ̀ rẹ̀. Èrì wọ́wọ́wọ́ Jésù ní ó wá bìrì wọ́wọ́wọ́ Jésù ní máa sí ọ̀dọ̀ rẹ̀. Èrì wọ́wọ́wọ́ Jésù. Ìgbàgbọ́ ìyẹn ní méje ìdúlé ọwọ́ tẹ̀ o. Ìgbàgbọ́ ìyẹn ní méje ìdúlé ọwọ́. Ní ìgbàgbọ́ ìyẹn ní méje ìdúlé ọwọ́ tẹ̀ o. Ìgbàgbọ́ ìyẹn ní méje ìdúlé ọwọ́. Ọlọ́dà yóò ní ọ̀hún, ayé ní ọ̀yọ́, ayé ní ọ̀yọ́, ayé ní ọ̀yọ́.
Hallelujah. Hallelujah. Amen. I believe our sister has testimony. So she want to speak. Amen. It's on. It's on.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
I want to use this opportunity to thank the Lord for my life. I'm not the type that is given to public things like this. I always hide my identity anywhere I go. But somehow, God always brings me out everywhere I've been, in workplace, in the church, among my classmates, even those who are older than me, God always brings me out as much as I hide myself. It's been very tough. My brother, since he passed on last year, my life has never remained the same. My faith has been shaken. I've struggled. I've doubted God. It's been really tough. My walk of faith has been very tough. But when my 55th birthday came, I told myself I would do a public praise. Because no matter what has happened, God is still God. Somebody said, "Where was God when my father died, when my mother died?" God said, He is still where He is when His son died. So I told myself, because we prayed, we trusted God. My brother was a pastor. He even taught in healing school in Winners Chapel. He's always going to the mountain, apart from being a pastor in Winners Church. So I was like, what is cancer? What else could we have done that we didn't do? Why would God answer others and God will not answer me? But I'm here today to thank God. Ọpẹ́ kékèké. You know, when I drive out in the day and I drive back home, I tell myself it's enough to thank God for. When I sleep and I wake up, I tell myself it's still enough to thank God for. Out of 10 of us, the first time I will experience a sibling's death out of 10 children is when my brother left. It's so touching. But I thank God. Thank God. I thank you because He will continue to move me forward. And I thank God because He will uphold me. He will not fail me. I want to thank God for this church. I want to thank God for my family that are surrounding me today.
Everybody seated here that is visiting have touched my life in one way or the other since we came to this land. I want to thank God for our fathers on this mountain. They've been fathers and mothers indeed. I want to appreciate them. And I pray that God will continue to uphold this church. To my family and friends, I want to say thank you. Ẹ ṣé for honoring me. I really appreciate you. I appreciate our fathers on this mountain. I thank you. Ọ̀nà ọpẹ́ mi pọ̀. The other siblings are still alive. They are doing well. So I have every cause to glorify God. Ẹ bá mi yin Olúwa lógo. Three Jericho, hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Amen. It's time to pray.
Our Father and our Lord, we bless your name. Thank you for this wonderful sister that she knows you, she serves you, she does your will on daily basis. Thank you because you have spoken to her. You have upheld her even when she was afraid. When the brother died, it was like, where is this world turning to? But we make her to realize that it just transits to the Lord. Thank God for he knows you. He's a servant of God. You see, God take his own anointed away. He take them to himself. We all came from him and we are going back to him. Thank you because you open the understanding of our sister. It does not slip away from your hand because of this simple event. Thank you, Lord, because she realized who she is. All of us, one day will be called home. Thank you for all these supports that you have built around her. All these families, all these wonderful people that have touched her life. Thank you for everybody in this church. We want to thank you. If we are returning glory to you because you are the one that does it. You are the one that gives life. You are the one that take life. She's celebrating today that you sustain her. All this thanksgiving, Lord, let it be accepted. I was expecting her, maybe she starts narrating from the, but ibo ló máa ti bẹ̀rẹ̀? Ó ní ibo ní kí n ti bẹ̀rẹ̀? Where is he going to start? A lot of hurdles that she has jumped over because your power is upon her. Your grace is upon her. Father, we are celebrating you in our life today. Father, take the glory in the name of Jesus. And because you have celebrated today, you come to your Father and give thanks. I prayed in the name of Jesus that Lord will pray, we could protect you from every danger in the name of Jesus. He will preserve you. The plan of God concerning your life shall come to pass in the name of Jesus. You are going to impart life. She's been doing it. She was one of those people that stand up to head the evangelical group. Go out. She's always ready for the work of the kingdom. Father, I pray after this celebration, more enablement, more strength, more anointing upon you in the name of Jesus. The plan of God concerning your life must come to pass in the name of Jesus. Nobody will stop it. You are unstoppable. You are walking to your blessing. You are walking to your glory. You are walking to your success. Ah, success that you have not experienced for these years that you have been on earth. Now today you receive them in the name of Jesus. Everything you have lost in the past, today is the day of recovery. Those things, those places you never think you will be, because God Is restoring you now. You will be there speedily in the name of Jesus. The hand of God is upon you. Go in victory. Go in joy. Go in breakthrough. Go with the power of anointing in the name of Jesus. And for all these men and women that stood like his supporting forces around her, I pray God will support you. When you need help, I pray in the name of Jesus, God will raise help for you. You will never lack. God will be there for you. And when Christ will come, all of us together, we are going to reign with him. Thank you because of this thanksgiving. Thank you because you have accepted it. Accept it and use it for your glory. Let your name be praised forever. When my sister remember this particular day, Lord, a lot of testimony in the name of Jesus. Even the son you have given to her, they are for sign. Is for testimony. Ah, you will do great things. And the whole world will know that we serve a living God. Thank you, Heavenly Father. We return all glory to you and we praise you forever. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Let me hear somebody. Thank you. Clap for hand for Jesus Christ. God is good.
Hallelujah. Amen. Once again, we appreciate everyone that came to celebrate with our sister, Sister Abimbola Adamolekun. The Lord will see you through to your house. After the service, there's going to be pictures, so just take your time, and there is a lot to eat and take away. Amen. We are going to sing the last song.
Yoba Mama Suleiman. Happy Easter. Ọdún àjíǹde ni. Torí ọdún àjíǹde gbogbo yín la kí àwọn ọmọ lọ́lọ́dí lẹ́nìkan rárá. Gbogbo òjíṣẹ́ Elédùmarè ọba wọn wá yín wọ́n ní kẹwàá ya fọ́tò. Torí màmá Bólú. Ádámọ̀ lẹ́kọ̀ọ́ ṣálọ̀ ní tèmi. All the ministers, all the ministers. They have been waiting for you since. All the ministers, please let's come and take picture with the celebrant. And the love group, get ready. Ẹgbẹ́ ìfẹ́, àfa àwọn ẹgbẹ́ haters, ẹgbẹ́ ìfẹ́. All the ministers, and let the group band be ready. Ẹgbẹ́ ìfẹ́, ẹgbẹ́ ìfẹ́, love group, love group. Àní tí ò bá nífẹ̀ẹ́ kó má bọ̀ sáàrin wọn. Àwọn ẹgbẹ́ ìfẹ́. Ìbà ló yẹ ká ṣe fẹ́lẹ́dùmarè, Elédùmarè ọba o, àjùbà lọ́dọ̀ rẹ̀. Ìbà ló yẹ ká ṣe fẹ́lẹ́dùmarè, bàbá Bọ́lú, Elédùmarè ọba aláṣẹ, àjùbà kìbàṣẹ. All men, gbogbo ẹ̀yin ọkùnrin, all men, wherever you are, all men, please can you step forward? All men, that's the last time we are calling you, please come. Àjùbà lọ́dọ̀ bàbá mímọ́, àjùbà lọ́dọ̀ bàbá òkè, all men, àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè, bàbá o, àjùbà kìbàṣẹ. Àjùbà Lọ́dọ̀ bàbá mímọ́, àwọn àjùbà lọ́dọ̀ bàbá òkè ọ̀, àjùbà lọ́dọ̀ rẹ̀ yín dùnmọ̀rẹ́ bàbá o, àjùbà kìbà ṣe. Fún àbò rẹ lórí wa lójoojúmọ́, àjùbà kìbà ṣe. Gbogbo ọkùnrin wọ́n ní kẹ́ wọ́n yẹ fọ́tò. All the grandmas, gbogbo àwọn màmá wa, all the grandmas, all the grandmas, gbogbo àwọn ẹgbẹ́ grandma. Ó ní màmá o, Ọlọ́run dá màmá ṣe fún wọn o, àwọn grandma, màmá o, màmá o, màmá o, Ọlọ́run dá màmá ṣe fún wọn. Màmá o, Ọlọ́run dá màmá ṣe fún wọn o. Màmá, màmá, màmá o, Ọlọ́run dá màmá ṣe fún wọn. Ó yá, a pretty lady. A pretty lady tí wọ́n ní Adámọ́lẹ́kùn. Ìwọ ni màmá Bọ́lá. Ọlọ́jọ́ ìbí mẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan ara wọn ni. Gbogbo ẹ̀yin youth, all the youths. Tí CAC Garden of Praise tí wọ́n ní. Gbogbo ẹ̀yin ọ̀dọ́. Nàìjíríà Jésù náà. All the youths, you are wanted. Èèyàn ọjà tí mo kọ́kọ́ rí. Bí kí Ọláyínká. Àwọn tèmi ní ọ̀sán praise daddy. Ẹ máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan mọ́ mi and daddy. Bàbá wọn rẹ Láyínká. Màmá wọn rẹ Láyínká. A pretty lady tí wọ́n ní. Ó yá, ẹ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ẹ ti rọ́jò rẹ́rìn rẹ̀ o, Ọláyínká. Èdùmàrè ṣe yín lọ́gọ̀ mọ́ mi. Ẹ ti rọ́jò rẹ́rìn rẹ̀ o. Bàbá mímọ́ ti fún yín láyọ̀. Àdúrà tí ẹ gbà o. Bàbá ti mú wọn lẹ́ẹ̀ṣẹ̀ o. Mo sì mọ̀ wípé ẹ ti rẹ́sìn ayọ̀ gbogbo youth tẹ̀wọ́n ìtàkà tí wọ́n bá yọ. Ọlọ́láyé rẹ̀ ní tèmi àtàtà o. Ọlọ́láyé rẹ̀ ní tèmi màmá fada ìrọ́kù. Àwọn olórí ẹgbẹ́. All the women. Ọmọ wọn lóńdó ẹni. Òdó mara sílẹ̀ mara òmìnira. Ọmọ òmùdá sílẹ̀ mọ́kùn wọn nípa ni. Kò má màmá sẹ́wọ̀n lọ́rọ̀ ẹ̀. Òǹdó nílé. Màmá fada ìró. Màmá fada ìró ló ní tèmi àtàtà o. Ọmọ wọn lóńdó ẹni. Ọmọ rò nílà méjì o. Ọ̀nà mọ̀rọ̀ ń ṣẹ̀yà. Ọmọ rò nílà méjì o. Ọ̀nà mọ́mí mọ̀rọ̀ ń ṣẹ̀yà. Gbogbo rẹ̀ yí ọmọ wẹ́wẹ́ all the children. Wọ́n ní káwọ́ yẹ fọ́tò ọba ti dé. Ọba sọ́mọ rí. Ọlọ́jọ́ ìbí gbèsè lọ́kọ̀ọ̀kan ọba.
Pátápátá, all the family. You are wanted, yeah o. Gbogbo rẹ̀ bí wọ́n ní kẹ́ wọ́n yẹ fọ́tò yẹn. Gbogbo rẹ̀ bí pátápátá. Wọ́n ní kẹ́ wọ́n yẹ fọ́tò. Torí àpìtì lẹ́ẹ̀dí tiwa. Ádámù lẹ́kùn gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Jojo jojo. Àní jojo jojo. All the family. Ẹjọ́ ẹjọ́ ẹjọ́. Wọ́n ní kẹgbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Gbogbo ẹbí pátápátá. Ẹjọ́ ẹjọ́ ẹyọ. Ẹ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àti rọ́jò rere rẹ̀ gbogbo ẹbí. Èdùmàrè ti fún yín láyọ̀ gbogbo ẹbí, all the family. Ẹ ti rọ́jò rere rẹ̀ o. Ọlá. Èdùmàrè ti fún yín láyọ̀. Àdúrà tí ẹ gbà o. Bàbá ti mú wọlé ẹ̀ṣẹ̀ o. Mo sì mọ̀ wípé ti rẹ́sì ẹ̀yọ̀ o. Adámọ̀lẹ́kùn tewé tàgbà tí wá báyọ̀. Tó mẹ́rin bẹ́ẹ̀, ọlọ́lá òwe yéyéyé ọlọ́lá gbajúmọ̀. All the children, all the children. Gbogbo ọmọ wẹ́wẹ́ wọ́n pè yín. Ọlọ́lá òwe, ọlọ́lá gbajúmọ̀, ọlọ́lá òwe, ọlọ́lá gbajúmọ̀. Torí pé ìgbà yìí láyọ̀ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Adámọ̀lẹ́kùn, ìgbà yìí níjọ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Màmá Bólú, ìgbà yìí láyọ̀ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Celebrant, ìgbà yìí níjọ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìjó nínú ìjọ, owó nínú owó, ayọ̀ nínú ayọ̀, ọlá nínú ọlá o, ijó nínú ijó, owó nínú owó, ọlá nínú ọlá yẹn o, ayọ̀ nínú ayọ̀. Torí bẹ́ẹ̀ ìgbà yìí níjọ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn o, ṣàmà gbẹ́sẹ̀ lọ́gọ̀gàn. Adámọ̀lẹ́kùn, wọ́n wá bèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní kí ni ìtumọ̀ bẹ̀rẹ̀ gẹ́gẹ́? Ó yẹ bẹ̀rẹ̀ gẹ́gẹ́, ó yẹ bẹ̀rẹ̀ gẹ́gẹ́. Òun dá wọn lóhùn, ó ní Ọlọ́run tó pọ̀ tó pa pọ̀ jù. Wọ́n wá bèrè lọ́wọ́ yẹn, wọ́n ní kí ni ìtumọ̀ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ o? Òun dá wọn lóhùn, Ọlọ́run tó pọ̀ tó pa pọ̀ jù. Torí ògo Olúwa nínú ayé ẹ bẹ̀rẹ̀ kẹtẹ. Adámọ̀lẹ́kùn, ọ̀yà ó bọ̀ ó bọ̀ nínú ayé ẹ bẹ̀rẹ̀ kẹtẹ. Ọlá Ọlọ́run nínú ayé ẹ bẹ̀rẹ̀ kẹtẹ. Màmá Bólú máa gbọ́, ó bọ̀ ó bọ̀ nínú ayé ẹ bẹ̀rẹ̀ kẹtẹ. Ògo Olúwa lórí iṣẹ́ ẹ bẹ̀rẹ̀ kẹtẹ. Màmá Bólú, ó bọ̀ ó bọ̀ lórí iṣẹ́ ẹ bẹ̀rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, ó yá bẹ̀rẹ̀ kẹtẹ mo mú jọ. Bẹ̀rẹ̀ kẹtẹ mo mú jọjọ. Màmá Bólú, bẹ̀rẹ̀ kẹtẹ mo jọjọ jọ. Bẹ̀rẹ̀ kẹtẹ mo mú jọjọ. Àní má sábọ̀ jọ yẹyẹ. Má sábọ̀ oníjọ màmá Bólú. Àní kò má sábọ̀ jọ. Mo ní má sábọ̀ jọ. Alọ́mẹsẹ̀ lọ́kọ̀ọ̀kan bọ́lúbọ́lú. Kò jíjọ Jésù rárá. Àní àwọn màmá bàrọ̀ lẹ́yìn káyẹyẹ. Ẹ wo bó ṣe jíjọ Jésù rẹpẹtẹ. Ó yá ẹ jíjọ Jésù mọ́mí. Ó yá ẹ máa gbẹ́sẹ̀ tó bá rí bẹ́ẹ̀. Wọ́. Yahweh, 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 Yahweh. Let me see you go down low, go down low, go down low. Let me see you go down low. Oh, yeah, let me see you go down low, go down low, go down low. Let me see you go down low.
You go down low. Adebayo, let me see you go down low, go down low, mama. Let me see you go down low, go down low. Oya mami, mo ní kò jó bí òkòtó Jésù, jó bí òkòtó Jésù. Bàbá wọn Adébáyọ̀ ooo. Mo ní kò jó bí òkòtó Jésù, jó bí òkòtó Jésù. Bàbá Tọ̀mídé. Bàbá Tọ̀mídé. Bàbá Daniel. Bàbá Michael. Bàbá Stella jojojojo. Let me see you go down low, go down low, go down low. Let me see you go down low. Mama Ewe, let me see you go down low, go down low. Mama Ewe, let me see you go down low, go down low, go down low. Mo ní kò jó bí òkòtó Jésù, jó bí òkòtó Jésù. Àní jó bí òkòtó Jésù, jó bí òkòtó Jésù. Mo ní kò fakurumọ kó jó dáadáa, fakurumọ jó dáadáa. Celebrate, fakurumọ kó jó dáadáa, fakurumọ jó dáadáa. Mo ní kó fakurumọ kó túraká, fakurumọ kó jó dáadáa. Mo ní gbẹ́sẹ̀, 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 everybody gbẹ́sẹ̀, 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 mama Tọ̀mídé gbẹ́sẹ̀, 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 mama Tọ̀mí gbẹ́sẹ̀, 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 mama Dẹ́mi gbẹ́sẹ̀, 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 mama Michael gbẹ́sẹ̀, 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 mama Stella gbẹ́sẹ̀, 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 oya everybody gbẹ́sẹ̀, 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 ẹ rọra gbé body. Mo ní kó gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀, màmá Yínká gbẹ́sẹ̀, màmá Rọlá Yínká gbẹ́sẹ̀, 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 ẹ rọra gbé body. Mo ní kẹjọ ní òkòtó Jésù. Màmá Rọlámídé, mo ní jọjọjọ. Ẹ kú ìpalẹ̀mọ́, bàdé trọ́pọ̀ ní June. Màmá Yínká, ẹ kú ìpalẹ̀mọ́, màmá Yínká, àmà gbẹ́sẹ̀, ẹgbẹ́sẹ̀, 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 mo ní gbẹ́sẹ̀, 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 ẹ rọra gbé body. Àní bá mọ̀rẹ́ Olúwa, ó lè pa àtẹ́wọ́, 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 àtẹ́wọ́. Ó yá, ẹni bá mọ̀rẹ́ Olúwa, kó lè fò sókè. Ẹni bá mọ̀rẹ́ Olúwa, ó lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ o. Ẹni bá mọ̀rẹ́ Olúwa o, ó lè jó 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 jó. Màmá ìwé, ẹni bá mọ̀rẹ́ Olúwa, ó lè gba àtẹ́wọ́, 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 àtẹ́wọ́. Ó yá, ẹni bá mọ̀rẹ́ Olúwa, kó lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Ó yá sọ pé yẹ́yẹ́yẹ́yẹ́, yẹ́yẹ́yẹ́yẹ́. Dígí, ẹni bá mọ̀rẹ́ Olúwa, ó lè fò sókè. Ó yá yẹ́yẹ́yẹ́yẹ́, yẹ́yẹ́yẹ́yẹ́. Ẹni bá mọ̀rẹ́ Olúwa, ó lè jó jó jó. Mami, ó yẹ wẹ́lẹ̀ gbà mí láyọ̀. Irọ́, irọ́, wẹ́lẹ̀ gbà mí láyọ̀. Irọ́, irọ́, lọ́lọ́lọ́lọ́lọ́. Ìwọ ló dẹ̀yìn lẹ́yìn bọ́sẹ̀ tó tó gbọ̀ngbọ̀n lọ́jà. Ọmọ bàtù tún jẹ súyà tẹ̀lé mi bọ̀. Èèyàn. Wẹ́lẹ̀ gbà mí láyọ̀. Irọ́, irọ́ lá. Oya, I will dance my David. We no better no ẹ ṣe máa wọ̀. Wọ́n máa fẹ́ para wa láyọ̀. I will dance my David dance, mommy and mommy.
We dance like David dance for me. Mama yẹ, ìjọba náà ló àìṣe máa wò ó. Ó ní iṣẹ́ máa wò mí o, máa wò mí, máa wò mí o. Bí mo ṣe ń yin bàbá, mo ní sá máa wò mí o. Bí mo ṣe ń yin Ọlọ́run, mo ní sá máa wò mí o. Wò mí lọ, wò mí lọ, wò mí lọ. Ó yẹ sá máa wò mí o, máa wò mí, máa wò mí o. Bí mo ṣe ń yin bàbá, mo ní sá máa wò mí o. Bí mo ṣe ń yin lọ, àní sá máa wò mí o, máa wò mí. I will dance for David. We go better no.
Dodo àti àǹtí
Má ká má ṣe àwọn èèyàn korúkọ wọn dẹ̀ sọ nǹkan tó fẹ́ so wàá kò follow ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Dodo yẹn làwọn máa ń ṣe. Oh, dodo, dodo here. Rẹ̀mí, dodo here.
Ó yá mọ́wọ́ ẹ kúrò lẹ́ran náà. Kò bá mọ́wọ́ ẹ kúrò lẹ́ran sẹ́. Kò sóhun tó lè tí kì í rọ̀. Ìgbẹ̀yìn á dára mo róyìn o. Ha! Kí n gbọ́. Kò sóhun tó lè tí kì í rọ̀. Ìgbẹ̀yìn á dára mo róye o. Kò sóhun tó lè tí kì í rọ̀.
John Lennon.
Shake, shake, shake your body. Shake, shake, shake your body. Shake, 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 shake your body.
Mo fẹ́ nǹkan kan. Kí ló fẹ́? Tó ti bá ń sábọ̀ rẹ̀.
Ṣé bá mi tọ́jú bàbá mi kí ọlá tẹ̀rù bàbá.
Ló ṣèrò ọ̀kadà sàn o. Ẹ bá mi yìn ín lógo. Mo ní títí ayé mi ni mo máa yìn ọ́ o. Ìwọ ló tọ́ láti máa gbogbo lọ. Ẹ jẹ́ ká fìyìn fún bàbá. Ẹ jẹ́ ká fìyìn fún Jésù. Ọ̀yá, ẹ jẹ́ ká fìyìn fún bàbá o. Ẹ jẹ́ ká fìyìn fún Jésù. Ọba tó sẹ́kún mi dẹ̀rín. Ah, ọba tó sẹ́kún mi dẹ̀rín o. Torí bẹ́ẹ̀ ìyá yìn ọ́ lógo. Àtọ́bàjáyé, ìyìn ògo yẹ ọ́ sẹ́.
Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba tó gbọ́ àdúrà. Ahọ́n mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba tó gbọ́ àdúrà. Ahọ́n mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ẹnu mi yóò, ẹnu mi yóò, ẹnu mi yóò, ẹnu mi yóò, ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba tó gbọ́ àdúrà. Ahọ́n mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba tó gbọ́ àdúrà. Ahọ́n mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé.
Ó yá, sọ pé bàbá, bàbá, ọmọ, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ má ṣe o, Elédùmarè, ọba tiwa, bàbá, bàbá, ọmọ, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ má ṣe o, Elédùmarè, ọba tiwa.
Ọba tiwa. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba tó gbọ́ àdúrà.
Wọ́n gbọ́.
Ahọ́n mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé.
Ilẹ̀ wí.
Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba tó gbọ́ àdúrà. Ahọ́n mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ẹnu mi yóò, ẹnu mi yóò, ẹnu mi yóò, ẹnu mi yóò, ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba tó gbọ́ àdúrà. Ahọ́n mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba tó gbọ́ àdúrà. Ahọ́n mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé.
What shall I say unto the Lord? All I have to say is thank you, Lord.
What shall I say unto the Lord? All I have to say is thank you, Lord.
What shall I say unto the Lord? All I have to say is thank you, Lord.
What shall I say unto the Lord? All I have to say is thank you, Lord.
Oh yeah.
Thank you, Lord. Thank you, Lord. All I have to say is thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. All I have to say is thank you, Lord. Master of the universe, conqueror and King, Lord. Master of the universe, you are the emperor always. You are the head over principalities. You are the head over power. You are the head over rulers. You are the master, master of the universe. Master of the universe, conqueror and King, Lord. Master of the universe, you are the emperor always. You are the head over principalities. You are the head over power. You are the head over rulers. You are the master, master of the universe.
Àdúrà mi ti gbà, bàbá ẹ ṣé o.
Àdúrà mi ti gbà ó, bàbá ẹ ṣé o.
Àdúrà mi ti gbà, bàbá mo wá yìn ọ́ o.
Àdúrà mi ti gbà ó, bàbá ẹ ṣé o.
Ìtàn mo béèrè fún mẹ́ta ló wọlé wá.
Àdúrà mi ti gbà ó, bàbá ẹ ṣé o.
Lọ́jọ́ sí mo kọrin wípé báyé fẹ́lẹ́ ti ń pèdè.
Lápẹ̀rẹ̀ ọ̀ pé alẹ́ wá dùn.
Mo ní k'anybody má sọ̀rọ̀ sí mi bí Elédùmarè mo ké tó.
Lápẹ̀rẹ̀ ọ̀ pé alẹ́ wá dùn.
Mo ní mo sì máa lówó lọ́wọ́, máa sì bímọ láyé. Àdúrà mi ti gbà, bàbá mo wá yìn ọ́ o.
Àdúrà mi ti gbà ó, bàbá ẹ ṣé o. Ògo ni fún Jèhófà ọba olóore. Ìwọ tó dá mi sí láti inú ìyá mi wá. Ẹnu mi yóò máa yìn ọ́ títí ayé mi. Ògo ni fún Jèhófà ọba olóore.
Èmi táyé rò pé kò lè dọ́lọ́mọ. Èmi tí wọ́n ti pẹ̀gàn rẹ̀ tipẹ́tipẹ́. Ọ̀rẹ́ ti dá mí, ènìyàn ti kọ̀ mí sílẹ̀. Síbẹ̀ ó wà pẹ̀lú mi, Ọlọ́run.
Ògo ni fún Jèhófà ọba olóore.
Ẹ jẹ́ ká gbéga, ká gbólúwa ga, oore rẹ̀ yí pọ̀ o, bàbá àkàkà tán ni.
Èmi á gb'Olúwa ga torí pé ó máa ṣeun gan. Oore rẹ̀ yìí pọ̀ bàbá àkàkà tán ni.
Fọwọ́ rẹ̀ gbéga, ijó rẹ̀ gbéga, ààbò rẹ̀ yìí má pọ̀ lórí wa, ẹ gbé Jésù ga o. I know.
I know he rescued my soul.
Oh yes.
His blood has covered my sin.
I believe. Oh yes.
I believe.
My shame
My shame is taken away.
Taken away.
My pain is healed in His name.
Yes, I believe. I believe. I raise the banner.
I raise the banner. 'Cause my Lord has conquered the grave. My Redeemer lives. My Redeemer lives. My Redeemer lives. My Redeemer lives. Yes, he lives. Ó ṣe ìgbàlà fún ọkàn mi.
Fún ọkàn mi.
Ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Ó pẹ̀ṣẹ̀ mi rẹ́.
Mo gbàgbọ́, mo gbàgbọ́.
Mo gbàgbọ́.
Ó kó gbogbo ẹ̀gàn mi lọ.
Pátápátá.
Orúkọ rẹ̀ ti wò mí sàn. Mo gbàgbọ́, mo gbàgbọ́.
Mo gbàgbọ́. Mo gbàgbọ́.
Ògo f'Olúwa.
Hallelujah.
Ó ti ṣẹ́gun ikú. Jésù mi wà láàyè. Jésù mi wà láàyè.
Ó wà láàyè.
Jésù mi wà láàyè.
Ó wà láàyè.
Jésù mi wà láàyè.
Oh my God.
Ó wà láàyè.
Kò má sí, kò sí láyé bí, kò sí alágbára bí ti Jésù ọba.
Kò sí láyé bí, kò má sí, kò sí alágbára tó ju Jésù ọba lọ.
Ẹ má sí, kò sí láyé bí, kò sálágbára bí Jésù olùwòsàn.
Kò sí láyé bí, kò má sí láyé, kò sí alágbára tó ju Jésù ọba lọ.
Kò má sí iṣẹ́, kò sí láyé bí, kò sálágbára kan lẹ́yìn olùgbàlà.
Kò sí láyé bí, kò má sí láyé, kò sí alágbára tó ju Jésù ọba lọ. Èmi àjójójójó, dúpẹ́ pẹ́pẹ́, jójójó, èmi àdúpẹ́ pẹ́pẹ́.
Èmi àjò toró rẹ̀ Olúwa ṣe láyé mi. Èmi àjò máa fi jó san díẹ̀ oore bàbá. Èmi àjò jó fi jó san díẹ̀ oore bàbá. Máa jó yẹfẹlẹ máa jó máa fi jó san díẹ̀ oore tó ṣe.
Èmi àjójójójó, dúpẹ́ pẹ́pẹ́, jójójó, èmi àdúpẹ́ pẹ́pẹ́.
Ó ti béèrè béèrè.
Ó tí ì rí gbà.
Ó ti gbàdúrà títí títí.
Jésù ti dé.
Olóò ti béèrè béèrè.
Ó tí ì rí gbà.
Ó dẹ̀ ti gbàdúrà títí títí.
Jésù ti dé. Olúwa ló ń gbàdúrà. Àsìkò Olúwa ló dùn jù. Ìgbà rẹ̀ ń bọ̀ láìpẹ́. Àsìkò rẹ̀ ń bọ̀ ní Olúwa ọba wí.
If you call to him,
He will answer us.
If you run to him,
He will run to us.
If you lift our hands, Come, let's praise his name.
He will lift us up. Voices of God.
Oh, sing,
Oh, sing for joy to God our strength.
Oh, sing.
Mi bàbá, I surrender, I surrender to you, bàbá o. Mo fàyè mi sílẹ̀ fún ọ bàbá. Gbọ́ àdúrà mi, mo surrender. Not for yonder, but for Jesus, not for devil. I surrender, I surrender. Ó yá, jẹ́ kí n gbọ́ o.
I surrender, I surrender to you, Baba. I surrender, I surrender to you, Jesus. I surrender, I surrender to you, Baba. I surrender, I surrender to you, Jesus. Ṣayé mi kò dùn gan, fi mí lọ́kàn balẹ̀, kó gbọ́ àdúrà mi, bàbá, bàbá. Ṣayé mi kò dùn gan, fi mí lọ́kàn balẹ̀, kó gbọ́ àdúrà mi, bàbá, bàbá. I surrender, I surrender to you, Baba. I surrender, I surrender to you, Jesus. I surrender, I surrender to you, Baba. I surrender, I surrender to you.
Oh na na na. Yeah, oh na na na. Yeah, na na na. Wà máa gbé mi nínú o. Wà máa gbé mi nínú, wà máa gbé mi lọ́kàn. Wà máa ta mí gọ̀ọ̀gọ̀ bí ẹni mu tí ó lówó ńlá. Wà máa rọ́ mi síwájú, rọ́ mi sẹ́yìn, torí wọn kò lè tí ẹni. Kábíyèsí o, olówó orí mi. Ó wá ṣe mí dàbí òkun, ó kí mi ní ìpín tí kò jọ tẹ́nì kejì. Mi ò lálẹ́ òun, èmi ni àmì àṣẹ̀dá látọ̀run ni. Àdágbẹ̀yìn dẹ̀ ni mí o, ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọ́kọ́ dá. Ó dá mi ó sún níre, èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun èmi làmì, àyẹ̀mọ́ ògo ògùn mi ni. Ẹ̀dá mi ló fi ṣèránṣẹ́, àkọ́rí ìran mi ojú ògo rẹ̀ mi o. Mo ní ìyè nínú ẹni orí mi kò rí kọ̀ọ̀kan. Ẹni tí orí bí
Kò rí kankan.
LG ẹni tí orí bí
Kò rí kankan.
Ọwọ́ Olúwa
ó ń bẹ lára mi.
Iṣẹ́ Olúwa lèmi jẹ́ nílé ayé. Ògo Olúwa
ó ń bẹ láyé mi o.
Àpótí ẹ̀rí o
lèmi jẹ́ nílé ayé.
Àmì Olúwa
ó ń bẹ lára mi o.
Ẹni bá kọjú ìjà sí mi, ó ń bọ́ lọ́rùn jà ní.
Wà á dẹ̀ máa gbé mi nínú o. Yeah. Wà á máa gbé mi nínú, wà á máa gbé mi lọ́kàn.
Ó gbé mi nínú.
Wà á máa ta mí gọ̀ọ̀gọ̀ bí ẹni mú tí olówó nílá.
Ó na na na.
Wà á máa rán mi síwájú, rán mi sẹ́yìn, torí mo pọ̀ létí ẹni. Kábíyèsí o.
Olówó orí mi.
Ó wá ṣe mí dàbí òun, ó kí mi ní ìpín tí kò jọ tẹ́nì kejì. Mi ò lálẹ́ wù, èmi ni àmì àṣẹ̀dá látọ̀run.
Èmi lọ́ṣẹ̀
Adágbé ni mí o, ọmọ mi bí ìjọba ohun gbogbo tó ti gbogbo dáhùn. Ó dá mi ó sún mi níre. Èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni.
Àṣẹ Èmi làmì.
Èmi lòun èmi làmì. Ayọ̀mọ́gọ́ ògùn mi ní. Ẹ̀dá mi ló fi ṣèránṣẹ́ mi. Àkọ́rí ìran mi ojú ògo rẹ̀ ní o. Mo ní iye ẹ̀ nínú ẹni orí mi.
Kò rí kankan. Akíntáyọ̀ ẹni tí ò rí ọ.
Kò rí kankan. Ẹ̀ẹ́dì o ẹni tí ò rí.
Kò rí